Ayọ̀ mi yóò. Eh, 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 yeah. Oh.
Stop it. Rolex on the mix.
Oh Lord, bàbá ṣàánú ayé mi. Ọlá ni mo fẹ́, wá dá mi lóhùn o.
Eba.
I dey hustle every day, waiting for my payday.
Jọmọ.
Ìyá kìí ṣomi ọbẹ̀ bàbá. I dey pray for grace. Bless my days like ocean. Let everything flow in your grace. No be who hustle pass dey make am. Grace is all I need. Money oh, ego, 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 àpèkánú kò. Owó ni mo fẹ́ o. Money o, ego, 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 àpèkánú kò. Owó ni mo fẹ́ o.
Wo tó bá ti lówó máa ga, tó bá ti lówó máa ga, you are in entity. Nobody go dey your day. Wọ́n máa jẹ́jú ẹ torí pé ó ti ní identity. Olówó láyé mọ̀ rí, olówó láyé mọ̀ rí, ta ló mọ tálíkà? Tó bá ń po lóríire báyìí, wọ́n máa kọ́ mú mínísítà kó tó kan kápẹ́tà. Kí n tó dé bí ọmọ mo ti sọ́fà. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Jèhófà, mo tójú mi rí mi lè forget mọ́. Ká má rogun tí ó ní jẹ́ ká collect mọ́. Ṣílẹ̀kùnlẹ̀ kálájé wọlé dé. Ah, ojoojúmọ́ ní payday. We no get time to dey work, we no pay. Only 80 million in a month is okay.
Money o, ego, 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 àpèkánú kò. Owó ni mo fẹ́ o.
Wo mo ti rókun, mo ti rọ́ṣà, kékeré ló kù mi ò bá ti lọ́sà. Láti Ìbàdàn mo rìn dé dálé mọ́, tí n bá jáwọ́ US mi mà ní wálé mọ́. Bóyá ṣá mi ní kiss, ṣá mi ní love. Jẹ́jẹ́ láyé má jẹ́ káyé sí rough. Only accountable bills is enough. Bá ṣe mẹ́nẹ́ sí wàhálà dẹ̀ tún mú sí rock. Pé tí wá wá, èmi náà dò, Maradona pàdé sí Ronaldo. Ẹlẹ́mọ̀ṣọ́ bá mi pàbínú mi, ká lọ ṣayé mọ́jú nínú kàsínù mi. Ó yá bàdàn náà jì make it go far away. Olúwọmọ ni mímí ò dẹ̀ ṣe far away. Bá mi sọ fún Dino pé mi kan mélàyé, abẹ ní dídá Peter kó wá ṣàlàyé.
Money o, ego, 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 àpèkánú kò. Owó ni mo fẹ́ o. Money o, ego, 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 àpèkánú kò. Owó ni mo fẹ́ o.
Tolex on the mix.
SOG